Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọ̀dẹ̀ òdùbí, èmi ọmọ yín náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Yá, mo tún ti dé. Yá, mo ní kí n sáré wá fún yín ní short information kan tí mo tún gádà jọ tó tún tẹ̀ mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ Queen Naomi tí gbogbo wa mọ̀ pẹ̀lú àwọn olórí tó kù láàfin. Ìròyìn ẹ̀ tẹ̀ mí lọ́wọ́ pé ojú ti ń gba àwọn ẹ̀gbọ́n kábíyèsí tì. Tí n bá sọ wípé ojú ń gbàyàn tì, ó yẹ kí òwe Yorùbá yẹn ti yé ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní ojú ti ń gbà wọ́n tì látàrí aṣọ àbùkù, aṣọ ẹ̀tẹ́, aṣọ ìsọlẹ́nu tí àwọn olórí tó ń dáwọ́ kábíyèsí lórí ọ̀rọ̀ Queen Naomi. Wọ́n kàn ń sọ ààfin lẹ́nu, wọ́n ti wá sọ ààfin di gbàgbós gbàgbós, oníkálukú kàn ń dára tó wù wọ́n ní ààfin ni. Mo rò pé ojú tí wọ́n ń gba àwọn ẹ̀gbọ́n kábíyèsí, ojú tí wọ́n ń gbà wọ́n tì. Gbogbo wọn wá pé bíríkótó, wọ́n pé bíríkótó, gbogbo wọn ní kán jẹ́ kí àwọn pàdé láàfin. So ńgbà tó dé ààfin, wọ́n pe bàbá wa Ọ̀jájá number 2 pé ọ̀gbẹ́ni ẹ, òótọ́ àbúrò wa ló jẹ́, àmọ́ ipò tó wà ó ti fi jù wá lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin yìí kò bójú mu. Gbogbo rògbòdìyàn tó ń lọ láàfin tí wọ́n ń gbọ́ nígboro kò bójú mu. Ṣẹ́rí bí mo ṣe gbọ́ point yẹn, mo ní you see pé eléyà tún jẹ́ lesson fún àwọn olólùfẹ́ mi kan tí wọ́n máa ń sọ wípé nà láì nà láì, tí mo dẹ̀ máa ń sọ fún wọn pé má ṣe òun lògùn má mọ̀, tó o bá ti ṣe ó di dandan kí èèyàn mọ̀. Àwọn ẹ̀gbọ́n kábíyèsí, àwọn náà mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin, ààfin ló yẹ kó mọ, ààfin ló yẹ kó parẹ́ sí, ààfin ló yẹ kó jẹrà mọ́. Bí òwe àwọn Yorùbá tán ní ohun tó dó bá ti dé kò yẹ kó ríta mọ́. Lóòótọ́ ni ọ̀rọ̀ ààfin kò yẹ kó máa jáde síta, àṣírí ààfin kò yẹ kó dẹnu géètì ààfin, inú pálásì ń bẹ̀, ibẹ̀ ló yẹ kó mọ. Bó wá ṣe ń déta tó ń dórí social media, ó jẹ́ nǹkan tó ń jẹ́ ìbànújẹ́ fún àwọn, kódà gan kábíyèsí fún ara wọn gan sọ pé ìbànújẹ́ ló jẹ́ fáwọn. So àwọn ẹ̀gbọ́n ọba náà ti wá sọ pé ó ń dojú, in fact ìdójútì ńlá ló jẹ́ fáwọn, àbùkù ló jẹ́ fáwọn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin òun ni gbogbo àwọn èèyàn ń gbọ́n ta tó à ń dórí social media. Lótìtọ́ àti lódodo, àwọn kan ń sọ kí wọ́n lè pẹ̀tù, àwọn kan ń sọ láti lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀, àwọn kan dẹ̀ ń sọ láti fi ba ààfin jẹ́, láti fi ba ọba jẹ́, láti fi rídìkù ọba. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé yìí ìlú gángan ni, ohun tó bá kọ sẹ́nìkan ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. So bí àwọn ẹ̀gbọ́n ọba bọ́sà ṣe pé bíríkótó nìyẹn pé ok, báwo la ṣe lè dẹ́kun ọ̀rọ̀ yìí tí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàfin tí kò fi ní kọjá ààfin mọ́. Wọ́n bá ní kábíyèsí, òótọ́ ẹ̀gbọ́n ẹ̀ làwọn jẹ́, but ó ti fi ipò ju àwọn lọ, àwọn ò lẹ́tọ̀ọ́ láti máa bẹ́ẹ̀ tó ààfin ẹ̀, but níbi tọ́rọ̀ gbé dé yìí àwọn ò ní hesitate láti dá sí i pé àwọn ìyàwó ẹ̀ kó o bá wọn sọ̀rọ̀ kí wọ́n sa ewé gbẹ́jẹ́ mọ́wọ́, gbogbo ọ̀rọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ láàfin kò gbọ́dọ̀ máa dé ìta mọ́. Kábíyèsí ní ẹ̀yin ẹ̀gbọ́n, bọ́n ṣe ń bini ni ẹ̀ ń bini yẹn o, pé mo ti gbìyànjú o, mo ti sa gbogbo agbára mi o, kàkà kó sàn lára ìyá jẹ́, ojoojúmọ́ ló ń fi bí obìnrin o, ó ti sú òun náà o, kò sí nǹkan tóun ò ti sọ fún wọn tán, kò sí bóun ò ṣe dẹ́rù bà wọ́n pé cs náà wọn ò gbà o. Ok, àwọn ẹ̀gbọ́n bàbá ní òkè ya pé àwọn ìyàwó ẹ̀ náà wà pé gbogbo wọn wá, àwọn fẹ́ bá wọn ní gbólóhùn. Ok, nígbà tí wọ́n dẹ̀ pé àwọn ìyàwó dé, ẹ̀yin ìyàwó ẹ rántí wípé ẹ̀yin náà lẹ́bi, ẹ lára, ẹ léèyàn, ẹ borúkọ wọn jẹ́ o. Orúkọ kábíyèsí ni wọ́n ń pè mọ́ yín, gbogbo wà tẹ́ ẹ bá hù orí kábíyèsí ló ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ jáwé olúfimọ́, gbogbo ọ̀rọ̀ Tó bá ti ṣẹlẹ̀ ní ààfin, kò gbọ́dọ̀ kọjá ààfin. Ibẹ̀ náà àwọn olórí ti bẹ̀rẹ̀ sí ní tàwọn síra wọn. Ẹ ṣebí eléyìí ló máa ń sọ̀rọ̀ sí kinní kan, eléyìí ló máa ń gbọ́rọ̀ lọ́ọ̀ta, eléyìí ló máa ń ṣe kinní kan. Ká má fọ̀rọ̀ ògùn láàrin yẹn. Àwọn olórí táṣìírí ara wọn, bọ́rọ̀ ṣe ń jáde síta. Tí ìyáálé bá ti báyàwó jà, ìyàwó kẹta á lọ gossip ń ta, á lọ gossip fèlè yìí, á lọ gossip fèlè yìí. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀pọ̀rọ̀ ọ̀rọ̀ máa ń fò ní. Torí mo mọ̀ pé ẹ̀yin olùfẹ́ mi kan, ẹ máa àwọn kan tiẹ̀ ń béèrè question lọ́wọ́ mi pé báwo ló ṣe mọ̀, báwo ló ṣe ń gbọ́? Èmi dẹ̀ ń sọ fún wọn wípé má ṣe lóògùn má mọ̀. Tó o bá ti ṣe, àwọn èèyàn máa mọ̀, information máa jáde síta. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wò, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ jọ, mo tún bẹ̀ yín ni o. Mo tún ti dé bí mo ṣe ń dé, mo tún ti gbé ṣe mi dé bí mo ṣe ń dé. Ẹ èmi ọmọ yín náà ni, ẹ máa gbà mí náà ni. Bí bá ṣe ń bẹ̀ yín náà lẹ òun lè máa gbọ́ ẹ̀bẹ̀ mi. Ẹ bá mi share fídíò yìí, because irú fídíò báyìí kò ń ṣe nǹkan téèyàn kan lè kàn wò lásán téèyàn ò ní share ẹ. Share káwọn èèyàn jàǹfààní ẹ̀, kẹ́kọ̀ọ́ èèyàn kẹ́kọ̀ọ́ láti bẹ̀ pé inú ilé ẹni lèèyàn ti ń jèkúté onídodo. Kò ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọnù lé ní kéèyàn máa gbé síta. Ẹ bá mi share fídíò yìí káwọn èèyàn jàǹfààní ẹ̀, káwọn èèyàn kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ wá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ wo báwọn èèyàn ṣe ń subscribe left and right. Ẹ̀yin náà ẹ join ní platform wa, ẹ join ní wa, ẹ̀yin náà ẹ subscribe, kájọ máa bá ètò yìí lọ, kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ẹ ọwọ́ tẹ wá fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ ti wá subscribe náà, wàláì tàláì, ẹ ò ní rí ohun gbé sọnù bí òṣèbí ọmọ. Yá, kí ni mo wá ń sọ lọ ní pé báwo lórí ṣe bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ara wọn nìyẹn. Ẹ ṣe bó lórí làgbájá ni, tó bá ti ṣe kinní kan, á ti fòfẹ̀rẹ̀, á ti lọ sọ fúngbá, á ti lọ sọ fọwọ́ ìwọ náà ni ìwọ náà ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ ìbẹ̀rẹ̀ sí ní tú àṣírí ara wọn nìyẹn. Àwọn ẹ̀gbọ́n bá wa sọ pé ṣé yìí náà ti rí i pé ọba lẹ̀ ń ta gbogbo àbùkù yìí bá? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń kó ìdọ̀tí bá ààfin. Ẹ̀yin dẹ̀ lẹ́bi tìyín lé, ẹ lára ń lé, ẹ náwọn èèyàn lé, ẹ borúkọ wọn jẹ́. Orúkọ ààfin lẹ̀dẹ̀ ń bàjẹ́ yìí, orúkọ kábíyèsí lẹ̀ ń bàjẹ́, because tó bá porí ajá, wọ́n á porí kòkò tó fi sè. Tó bá ti ń bú yín, á máa kọ kábíyèsí. Àwọn ìyàwó Ọ̀ní ni o, àwọn ìyàwó Ọ̀jájá number 2 ni o, àwọn ìyàwó Ọ̀ní ni o. Ẹ ti rí gbogbo wà tẹ́ ẹ bá hù, orí kábíyèsí ni gbogbo ẹ̀ ń bọ̀. So láti èní yìí lọ, ó yá, ẹ gbọ́dọ̀ tọwọ́ ọmọ yín bọ aṣọ. Ẹ kàn sọ náà ni, ẹ kábíyèsí ló ń dá gbogbo ẹ̀ lẹ̀. Kí ni kábíyèsí dálẹ̀? Kí ni kábíyèsí ṣe? Gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀dùn ọkàn wọn nìyẹn. Fara wọn ti mẹ́nu kan olórí Naomi. Kí ló tún kan olórí Naomi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Olórí Naomi ò sáàsì ń bí báyìí, ẹ̀yin là ń bá sọ̀rọ̀. Kábíyèsí náà ló máa ń dálẹ̀, òun náà ló máa ń dálẹ̀. And then kẹ̀dẹ̀ wá gbọ́, kábíyèsí táwọn bá ti ṣe nǹkan kan, kò kí ń ṣáìdì àwọn, ó máa ń bá wọn jà ní, ó máa ń bú àwọn ní, kò kí káwọn tiẹ̀ ṣe nǹkan tí ò dáa. Ó yẹ kí kábíyèsí máa support àwọn ni. Tó bá yẹ pé Naomi, kábíyèsí máa ń support ẹ̀, òun nìkan lẹ́yìn ju kábíyèsí. Gbogbo nǹkan táwọn dẹ̀ ń ṣe náà, àwọn ń ṣe nítorí kábíyèsí ni. Ẹ̀ ń ṣe nítorí kábíyèsí. Gbogbo wà burúkú tẹ̀ ń hù, torí kábíyèsí lẹ ṣe ń hù. Bí àwọn ẹ̀gbọ́n bá ṣe ń bi wọ́n nìyẹn o. Gbogbo wà burúkú tẹ̀ ń hù yìí, torí kábíyèsí lẹ ṣe ń hù. Wọ́n ní ẹ gbogbo nǹkan táwọn ń ṣe torí kábíyèsí náà ni, àwọn fi ń wojú rere kábíyèsí náà ni. Gbà tó yẹ pé Naomi, Naomi lọ́tún, Naomi lọ́sìn, kábíyèsí ò tiẹ̀ wú ọ̀dọ̀ àwọn. Gbogbo nǹkan táwọn bá ṣe ni kábíyèsí máa ń bá wọn jà, òun ló máa ń bú àwọn, kò tiẹ̀ fífi kan tiẹ̀ yín àwọn rí. Ah, báwọn ẹ̀gbọ́n kábíyèsí ò pé ah, ok, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni o, àwọn yẹn bá kùn síra wọn létí pé ẹ̀yin ará bí, tá a bá ní ká máa bá àwọn olórí yìí pò báyìí, ọ̀rọ̀ yìí ò ní níyanjú o. Ẹ̀bẹ̀ là ń bòṣìkà o, kó lè jẹ́ ká rí ilé ayé gbé o, á bẹ̀ wọ́n ni o. Báwọn ẹ̀gbọ́n ọba àtàntí ọba gbogbo wọn ṣe foríkorí nìyẹn pé ok, ó dáa, tó bá yẹ bẹ́ẹ̀, ẹ̀ àwa ń bẹ̀yìn on behalf of Naomi, abẹ̀yìn, gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí kábíyèsí lè ṣẹ̀yìn, ẹ ṣàforíjì fún. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí Naomi lè ṣẹ̀yìn, ẹ ṣàforíjì fún. Torí pé kí ni ibi tọ́rọ̀ yìí gbé ń lọ yìí sìn kò ní bójú mu. Bẹ́ẹ̀ ṣe ń ba ààfin jẹ́, bẹ́ẹ̀ ṣe ń borúkọ kábíyèsí jẹ́, kò ní bójú mu. Àwa làwa ń bẹ̀ yín sìn, gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí kábíyèsí ṣẹ̀yìn, Ẹ̀yin ẹ ṣàforíjì fún un, kẹ́ẹ̀dẹ̀ fi yá wa. Irú òtún ní ṣẹlẹ̀ mọ́. Àwọn náà tún bá kábíyèsí sọ̀rọ̀, àwọn á bá sọ̀rọ̀ níbi tó gbé ti ń gbọ́. But ẹ̀yin lólùfẹ́ mi, tá a bá ní ká wò lóòótọ́, to be sincere, tá a bá ní ká wò lóòótọ́, ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, kábíyèsí, mi ò tó yín dálẹ́bi o, ẹ foríjì mi o, mi ò torí adé dálẹ́bi o. Ẹ̀yin lèmi rí bá wí, ẹ̀yin lèmi rí dálẹ́bi. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbà náà lè máa ń pòwe, ẹni ilé olórogún ilé ogun ni. Àwọn àgbà kan tó pa lówe pé ilé olórogún bí ọgbà wèrè ni. Kábíyèsí ni ò sán bàǹtẹ́ wọn dáadáa náà, sán ṣòkòtò wọn dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ máa kóyàwó jọ, orí gbígbẹ, orí tútù, àárín wọn lọ fọ́rọ̀ wà. Ẹ wá fẹ́ kó gbogbo àwọn orí yìí jọ, tó dẹ̀ ti yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ìwà wọn ò lè bára wọn mu láyé. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa tò láàrin wọn. Àlùkùránì náà sọ, ó ní ká ṣe déédéé láàrin àwọn ìyàwó wa. Ní ìwọ tó o bá ready àti fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, márùn, ṣó lè ṣe déédéé? Ibi déédéé yẹn, ibi déédéé yẹn, ibẹ̀ ni gbogbo ọ̀rọ̀ yìí ti wọ́ wá. Tẹ bá ṣàkíyèsí ìjà táwọn olórí yìí ń jà nísìnyí, àìṣe déédéé kábíyèsí ni. Ẹ̀yin náà ẹgbàá lè kéèyàn tó fi kan kábíyèsí, ẹ̀gbọ́n yìí tó fi kan Naomi. Obìnrin á ṣe bí obìnrin, ẹlẹ́ran arajọ ni gbogbo wa. Gbogbo wa la dẹ̀ mọ̀ bí àwọn ìyá wa ṣe máa ń hùwà, gbogbo wa la mọ̀ bí àwọn sister wa ṣe máa ń hùwà. Tó bá ti di ọ̀rọ̀ ọlọ́kọ dé báyìí, ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé ẹ o. Ìgbà yẹn lẹ máa mọ true colour àwọn ìyá wa o. Ìgbà yẹn lẹ máa mọ true colour wọn. Obìnrin mi lè go extra length tó bá fẹ́ rojú rere ọkọ ẹ̀. Obìnrin mi lè go any length láti fa ojú ọkọ ẹ̀ kúrò lọ́dọ̀ ìyàwó kejì, kó jẹ́ pé ọ̀dọ̀ tiẹ̀ nìkan òun ló máa máa wà. Ẹ wá imagine ìwọ tó wá níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, tó wá discover wípé ìkan ló like jù, ìkan ló mú láàyò jù. Ara ogun tí Naomi ń face láàfin òun lẹ ti ń rí yẹn. Ara ogun tó ń face láàfin, tó bá jẹ́ pé Ọlọ́run Naomi ò dúró tì ní, tó bá jẹ́ pé Ọlọ́run Naomi ò ń ṣọ́ Ọlọ́run tó wà láìfún ni, Naomi àti kó lórí ilẹ̀ pẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti plan fún. Mo mọ̀ wípé kó tó di pé incident Ìbàdàn Stanbic ó ṣẹlẹ̀, òun ni Naomi ti ń jagun, òun ló ti ń ja ogun ogun, òun ló ti ń ja ogun láàfin. Ìgbà tẹ́mi ò gbé mọ́, òun ló kúrò láàfin. Ẹ tún wá wò, despite pé ó kúrò láàfin, ṣé wọn pé mò ń sọ fún yín, mo ní ohun tó fi lè mú obìnrin tó kúrò ní ilé ọlá, tó kúrò ní ilé ìgbádùn, àwọn èèyàn kan wá ń bú. Tẹ́ ẹ bá bí irú obìnrin bẹ́ẹ̀ léèrè, á rí wí. Tẹ́ ẹ bá pe irú obìnrin bẹ́ẹ̀ jókòó, á rí sọ. Ẹ̀yin ò mọ̀ wípé ohun tó mú kúrò láàfin kò ṣe nǹkan kékeré. Ara ẹ̀ lẹ ti ń rí yìí. Pẹ̀lú pé ó tún wá kúrò láàfin, ẹ wo ogun tó tún bá jà ń ta. Wọ́n gbàjọ ogun yẹn láàfin, ó tún kúrò láàfin fún wọn, wọ́n tún sì ń bá ja ogun yẹn ń ta. Ẹ̀yin lólùfẹ́ mi, mo tún bẹ̀yìn lẹ́ẹ̀kan sí, ẹ ò ní rí ohun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, pẹ̀lú pé ó jáde ń ta fún wọn, wọ́n tún sì ń gbógun yẹn náà tì. Ẹ wá wò, ẹ wá wo ibi tán bá kábíyèsí dé lórí wípé kábíyèsí ò tó ààfin bó ṣe yẹ kán tó. Tẹ́ o bá ti do níyàwó méjì, tó o ti do ní mẹ́ta, tó o ti do ní mẹ́rin, try kó love wọn equal. Nǹkan tó o bá fún Naomi, tó o bá fún Naomi ní 500,000, ẹ jọ sá, 500,000 yẹn náà ní kẹ́ ẹ fún olórí Tóbi, 500,000 náà ní kẹ́ ẹ fún olórí Títílayọ̀, 500,000 náà ní kẹ́ ẹ fún gbogbo àwọn tó kù. Because tẹ́yìn bá believe pé ẹ mo fún wọn ní 500,000 yìí, má sọ fún ìyáálé ẹ o, irọ́ ni. Ó máa sọ fẹ́ nìkan tó máa lọ sọ fún ìyáálé. Ìyáálé dẹ̀ béèrè owó lọ́wọ́ yín, ẹ fún ìyáálé ní 200,000. Àwọn pé ẹ̀ẹ́n Naomi yẹn wá lórí ju òun lọ, àbí wọ́n fún Naomi ní 500, wọ́n fún òun ní 200. Ẹ má wò pé bóyá àṣírí ò ní tú. Naomi lè má lọ sọ fún ìyáálé o, but á sọ fẹ́ nìkan tó máa lọ sọ fẹ́ nìkan tó máa sọ fún ìyáálé.
Ibi tó gun ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ bọ̀ tẹ́ pé iye tẹ́ ẹ fún Naomi náà lẹ fún gbogbo àwọn tó kù, kò bá sọ fún anybody. Tí information yẹn bá máa dọ́dọ̀ àwọn tó kù náà, wọ́n á gbọ́ pé iye kan náà ni, tension wọn á lọlẹ̀. Tó bá jẹ́ pé ìjọ́ kan lẹ lò lọ́dọ̀ Naomi, ìjọ́ kan náà ní kẹ́ lò lọ́dọ̀ olórí Tóbi, ìjọ́ kan náà ní kẹ́ lò lórí Títílayọ̀ Àṣàbí. Ẹ má fi gbá kan bọ̀ kan nínú. Ìgbà yẹn làáfin lè tòrò. Bọ̀ tẹ́ ẹ bá ti gbé sójú pé ẹ nífẹ̀ẹ́ kan jù kan lọ, ààfin ò lè tòrò, ààfin ò lè tòrò. Náà nísìnyí, àwọn family tí wàá dá sí i wẹ́, èmi gbàládùá kọ́lọ́ ń jẹ́ kí àwọn olórí gbọ́, torí gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ọ̀rọ̀ ààfin kò yẹ kó máa dé ta. Bá a ṣe ń sọ lórí platform yìí, kò yẹ ká máa sọ normally, ní tòótọ́ àti lódodo, kò yẹ ká máa sọ, because ọ̀rọ̀ ààfin, ọ̀rọ̀ àṣírí ni. But ó ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ káwọn èèyàn learn láti bẹ̀. Èmi ò sọ̀rọ̀ ààfin ní sọ pé bóyá ìbàjẹ́ or something like that, no, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká learn látara ẹ̀. Táwa náà bá fẹ́ máa tò ilé, ká lè mọ bá ṣe máa tò ilé wa. Ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́yàwó méjì, tẹ́ fẹ́ fẹ́yàwó mẹ́mẹ́ta, ẹ wá learn, ẹ mọ bọ́ ṣe ń tò ilé. Ẹ má nífẹ̀ẹ́ kan jù kan lọ. Tẹ́ bá tiẹ̀ nífẹ̀ẹ́ kan jù kan lọ, ẹ jẹ́ kó wà nínú yín. Ẹ má fi hàn síta, ẹ má fi hàn sójú, ẹ má fi hàn nínú gift tẹ́ bá ń fún wọn. Nǹkan tẹ́ bá fi léyìí ní kẹ́ ẹ fẹ́ léyìí, torí pé kí ni? Kò sí bẹ́ẹ̀ ṣe máa fún wọn táṣìírí ò ní tú. Táṣìírí bá dẹ̀ ti tú, ibi tíjà ti ń dé nìyẹn pé ẹ̀ẹ́n, ó like kan jù kan lọ, ó fẹ́ràn kan jù kan lọ, ìkan ló gbé sórí jù kan lọ. Á di pé wọ́n ń para wọn lọ́mọ, wọ́n ń para wọn. Ẹ wo ogun tí Naomi ti ń jà. Kábíyèsí, ẹ̀yin lẹ fa Naomi sínú ogun tó ń jà yìí. Wọ́ọ̀ tí Naomi ń jà yìí, ẹ̀yin lẹ fà síbẹ̀. Tẹ́ bá ti ṣe déédéé láàrin àwọn tó kù ni, Naomi ò ní máa ja ogun tó ń jà yẹn. Now, àwọn olórí ẹbí gbogbo wọn ti dá sí sìn. Àdúrà mi sọlọ́run náà ni pé kọ́lọ́run jẹ́ kí wọ́n gbọ́. Ẹ̀ a ò ní rí jù báyìí lọ, ẹ̀yin lólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ Naomi àtàwọn olórí tó kù láàfin, tí àwọn ẹ̀gbọ́n ọba gbogbo wọn tó ti wá bá wọn dá sí pé irú bí gbogbo ìjà tó ń lọ lóríṣiríṣi tọkàn ń sọ ọba lẹ́nu, tó ń sọ àfin lẹ́nu yìí, ó tó gẹ́. Alùbàtà kan kì í dáre, ó tó gẹ́. Mo dẹ̀ believe pé láti ní ìlọ, ó possible ká má gbọ́ rògbòdìyàn kan láàfin mọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, tí n bá tún rí any information tó tún máa wúlò fún yín, mi ò ní hesitate láti wá mú fún ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe. Ó yá, ẹ subscribe kájọ máa jẹ gbádùn ètò yìí lọ. Ire o, mo tún padà bọ̀. God bless you.